Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọn ni tá a bá nígbà lẹ́sìn à ń sin Ọlọ́run, ẹ̀sìn wa pé máa sọ ni pé òní A B C. Attitude, behaviour and character toward the people in your area, your society, in wherever you are. Ìṣẹ̀ṣe, ìwà wa, ìhùwàsí wa, everything wa láwùjọ wa ló máa fi wà yẹn gángan lẹ́sìn. Ṣùgbọ́n àwọn ẹ̀wà wọ́n ti sọ àwọn ẹ̀bìjẹ́ ti sọ àwọn gọdọ̀ lọ́hùn. Sísà mi,
Now,
máa kọrin kan fún yín sí i.
Okay.
Wọ́n ní pé èèyàn wọn ará ayé, ènìyàn ṣòro, kò séèyàn mọ́.
Èèyàn mọ́.
Èèyàn wọn mo pa o, mo dùbúlẹ̀ o, ará ayé o, èèyàn wọn ará ayé, ènìyàn ṣòro, kò séèyàn mọ́. Èèyàn wọn mo pa o, mo dùbúlẹ̀ o. Ṣe rí àwọn bàbá tó kọrin yẹn, wọ́n lórí yẹn kọ́ wípé èèyàn wọn ara ayé, èèyàn ṣòro, òun á dùbúlẹ̀, òun wo òye ayé pé ah, ẹsẹ̀ ilé yìí. Àwọn bá ẹsẹ̀ ilé náà ẹ̀rọ ti aṣọ lápá ayé Muyideen. Professor Olúwo, Pásítọ̀ Alhaji Yọyín.
Yọyín.
Torí mẹ́ta ló torí mẹ́ta lọ́kàn lọ́mọ.
Eku yọyín. Muyideen ní eku yọyín.
Ṣé rí ayé tá a wà yìí, ẹni tó bá yẹ kan ni wọ́n bẹ̀rù jù.
Good evening, ẹni ìjọba. How are you?
Ṣùgbọ́n àwọn èèyàn wá ń lo power. Nigeria is a country where power is absolutely corrupt power. Tó kálukú kan lágbára tó ń lò lórí ara wọn. Àjẹ́ kan, we are Mr. and Mrs. Nobody. Gbogbo ẹ̀rọ tó bá ń gbọ́ mi, ká bẹ̀rù Ọlọ́run o. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ọmọ akọ́bẹ̀rù Saheed Òṣùpá náà yóò lè dá àjẹ́ àgbà kó gbé lọ sí kóòtù tó fi dìgbò wọlé sùn.
Àbí?
Kò sí. Bàṣẹ kọrin ní máa ṣe eré láyé mi ò máa ṣe eré.
Mo ṣe eré.
Máa ṣe eré láyé mi, máa ṣe eré. Mi ò ní ṣìkà láyé. Bẹ́ẹ̀ ni mi ò ní ṣèkà lọ́run.
Èmi ò ní ṣèbàjẹ́ ọmọ làkejì. Máa
Máa ṣe eré láyé mi, máa ṣe eré. Ó ní báyé tún gbógun, ẹ sá máa wùwá re.
Ayé ń fẹ́ gan, ẹ sá máa Àbá bá bọ̀ wá bọ̀ ọ̀dọ̀ ti dá mi lójú.
wùwá re.
Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni ó gbẹ ẹ̀dá là.
Máa ṣe eré láyé mi, máa ṣe eré. Ṣé eré ayé tàwa ìta wá ṣe eré ni?
Àbí?
Àbí ibi là ń ṣe?
Àbí?
Ẹ jẹ́ ká tarí èèyàn sí Ọlọ́run.
Ọlọ́run.
Ẹ jẹ́ ká kí ni?
Ká ti ara èèyàn sin Ọlọ́run.
Ẹ jẹ́ ká ti ara èèyàn sin Ọlọ́run. Ṣé nígbà tó ọmọ yẹn pariwo báyẹn, ọmọ yẹn náà kàn jẹ́ wẹ́ẹ́ mi ní blame Saheed Òṣùpá kú èjù náà pàṣẹ tó máa blame mi, ṣùgbọ́n kó fún ara ẹ lọ tẹnu ara ẹ wò. Nígbà tí ọ̀tẹ̀ sick recently, pẹ̀lú bọ́lá pé mo nífẹ̀ẹ́ tú Àlàjì Àgbà, mo tún gbọ́ orin ìjìnlẹ̀ tó ń kọ. Èmi gan láì rí, láì jẹ́ kó gbọ́ ẹ̀rí, láì mọ̀ rí, mo máa ń ṣàdúrà gbọ́dọ̀ báyìí kan sí. Ṣùgbọ́n tá a bá ní ẹ̀dá tẹ́lẹ̀dá tá a bá ṣàdúrà fún, tí sọ̀wọ́ ẹ̀ bá ṣépè fún, tó nǹkan wà burúkú, sọ́wọ́ ẹ̀ máa ṣépè fún ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan fún ẹ lọ change ìwà tó bá ń wù. Gbàlájà gbà kú sí à ń jẹ̀ràn wọn. Mo fi dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń dá òjùdá sílẹ̀ fújì yẹn sílẹ̀. I used to have to their program. Wọn kálukú àdúnnà máa sọ̀rọ̀ ẹ̀ tó bá sí láyé mọ́.
Guys, tap tap please. Ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́.
Kó fún ara ẹ̀ kó máa tó wọn abíngù pẹ̀lú iṣẹ́ orin ló ń ṣe tó nábẹ́lẹ̀ títí tálẹ̀tálẹ̀ ní kó ṣọ́ra sí i.
Àbí?
Òṣèlú àkànláyè gbogbo ara yóò bá rí ẹ.
Tọ̀run wò ẹ́.
Wò ẹ́ o. Ìyẹn lórí Portable.
Burú títí ká lè fún ẹkùn pa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Yorùbá ló tún sọ pé ẹyin lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ká sọ̀rọ̀ àṣẹ ká tó sọ bó ń mi kọrin fún ẹnì wọn kan láyé gbà kan. Ṣé ń kọrin yẹn fún yín náà kẹ́gbọ́?
À ń gbọ́ sà.
Mo ní ọmọ kékeré, ẹnu lẹ́bọ.
Ẹnu lẹ́bọ̀ o.
Ẹnu lẹ́bọ, àgbàlagbà, ẹnu lẹ́bọ. Ẹnu lẹ́bọ, kẹ́nu má bà mí, ẹnu lẹ́bọ o, ẹnu lẹ́bọ. Ẹnu ò ní pa wá o.
Àmín.
Ẹnu ò dẹ̀ nípa Portable náà mọ́lá lọ mí, ṣùgbọ́n mo fẹ́ kó lọ jókòó orí ara ẹ̀. Torí pé wọ́n ní alágẹmọ tó ń yọ lẹ́ẹ̀tẹ́.
Ikú ń pa.
Ikú ń pa á. Bìlìtà sí ọ̀pọ̀lọ́ tó ń tẹ̀rẹ̀ mọ́lẹ̀.
tó jọrọ ẹ̀
Torí jọ̀kan jọ̀kan bó ṣe ń fẹnu tulẹ̀ yẹn, kọ́lọ́ bá mi fọ̀rọ̀ kábàá wa Adéyẹmí. Aláàfin tùlọ́yọ̀ bá wa Lámídì, gbogbo tó tutu tutu gbẹ̀rẹ̀ ìgbà yìí lẹ́kọ̀ọ́ ti kọ́ṣánẹ̀. Ṣùgbọ́n
Kò kàn mí.
Dámì ìyàwó Aláàfin ti rìnrìn àwàsá.
Bẹ́ẹ̀ni.
Olóhùn tó fi fèkúrọ́ lọ bàbá kábíyèsí yìí kó báyìí kọ́ ló bá fọ̀rọ̀ kẹ́wọn.
Àmín.
Bàbá téèyàn gbọ́dọ̀ wojú ẹ̀ tó bá sílẹ̀ mọ́sá àbáyọ̀ bímọ ni. Mi kò Portable gan fún ara ẹ̀ kó lóòótọ́ ọ̀dà yẹ ẹsẹ̀ kó ẹ̀ káyé fínà mọ́ òun. Ṣerú mi gan gbọ́dọ̀ gbà tébù kí wọ́n ọ̀dọ̀ ta Portable ní ká ní àtàwàkù lásán kí wọ́n ṣubú ká tó sọ di gbájú. Àbáwọn tó lè yẹ fans ṣé gbàgbọ́ di kọ́ bá tó wá di pé fans of fans à ń gbà lójúgbà ní múnú society. Ṣé ìyẹn náà tún ní dógúnlẹ̀ ni àbí ìyà ìjẹyà tó ń jẹ Nàìjíríà sì fi mẹ́lẹ̀lẹ̀ Yorùbá? Ṣé ariwo lè yẹ ká tún máa sọ by this time? Láfi tí gọ́ọ̀mẹ̀ntì Yorùbá wà kan ṣe sí ọ̀rọ̀ wo tó ń ṣẹlẹ̀ yìí. Kí wọ́n yẹ ká waste time ra wa. We need to be talking about how Nigeria is. Tí ò ní jẹ bí, tí ò ní jara. Táwa gan táwa ni wọ́n sọ̀rọ̀ fún yín, sister mi, pé àwa táwa ń lo òyìnbó gan, ṣé Yorùbá là ń sìn ni?
Àbí?
Ẹ̀wọ́n tó dájú wá lo òyìnbó kátẹ́jọmọ́ ní ìlú tó bẹ́ẹ̀. Mo yẹ pé we are into voluntarily new slave trade. Òwò ẹrú ìgbàlódé tuntun là ń ṣe. Yorùbá àtàwa lóyìnbó náà, ká change orientation àwọn tó wà ní Nàìjíríà. Whatever I want to say, whatever I want to do, let it be productive. Ohun tó bá fẹ́ jáde lẹ́nu ọ̀rọ̀ wa, ká gbèrú Ọlọ́run náà ká tó gbẹ̀rù èèyàn. Tó mú sọ fún ilé ìfọ́kálùkù.
Thank you.
Ẹ ṣe gan. Tó mú sọ pé ilé ìfọ́kálùkù ni pé ẹni tí ò bá ní kú lójúmọ́ kó má sùn. Tó bá wá sùn yẹn, kí ló rántí, kí ló mọ̀ mọ́? Ọlọ́run àti ẹ̀rẹ́ kára ayé, kábíyèsí ọba mi Elédùmarè nìkan ló máa jí ẹ ẹjọ́ kejì. So kí la wá jẹ́ àyẹ̀ kan?
What do you want?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ yíwà padà. Àtọ̀tún àtòsì, Portable Ọmọlálọ́mí, lọ kọ́sọ̀n, lọ dífá ẹnu. Wọ́n pe kínní kan ní ọ̀bọ̀bọ̀ tìrìbọ̀. Ọbẹ̀ ẹnu náà pè é, lọ dífá ẹ̀. Wọ́n dẹ̀ pe kínní kan ní àgéré ẹlẹ́sẹ̀ méjì. Lọ sọ tiẹ̀ ẹlẹ́sẹ̀ mẹ́ta àtàbọ̀. Kó bọ́ sàrí àṣà ìtú mọ́ lọ fi gbálẹ̀. Torí àwọn tó jẹ́ kó ojú wà ní limelight, gbogbo náà ti yájú sí. Kò lè dákẹ́ ìwà tó ń wú yìí tó bá ń bà lọ́bẹ̀ á di fáwọn míì láti ṣàánú àwọn míì náà.
Láti Bẹ́ẹ̀ ni.
Jọ Olúwa Ọlọ́run á dúró tiẹ̀ o, ò ní sọ́kù o.
Àmín o.
Ìyá yá lójú o.
Àmín.
Ọ̀rọ̀ yá dayọ̀ o. Gbogbo ẹ̀rọ bẹ́tẹ̀ yìí lọ síta mi.
Yeah, God bless you.
Ìyá yìí wá lójú o.
Àmín. Àmín. Thank you so much, sir. God bless you. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu bàbá wa nìyẹn, Bàbá Gaddafi. Eh? Bàbá Gaddafi. Eh? Bàbá nìyẹn. God bless you for that, for your contribution. Is what's that person there? Ẹni yẹn ti lọ. Funky. I mean, Koji KG. Unmute yourself, please. KG. Ṣé KG lẹ́ni yẹn jẹ́? Ẹ KG náà ni. KG, Sister KG.
Ẹ jọ̀ọ́, mo kí ògbólé o, mo fẹ́ dá sọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni o, ẹ jọ̀ọ́.
Yes, à ń gbọ́ yín. You're welcome. Hello, bọ̀ ariwo pọ̀ níbi tẹ́ ẹ wà yẹn. Sister Kejì, à ń gbọ́ yín. Ó dàbí ibi tán wà yẹn ariwo wà ń bẹ̀.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ rọra bọ̀.
You're welcome. Yes.
Ọlọ́ ṣàánú fún wa.
Àmín yẹlọ.
Ọlọ́ jẹ́ kí gbogbo wa kérò kó délé.
Àmín o.
Ọ̀rọ̀ tí ẹ ń sọ ni mo fẹ́ dá sí mà, ẹ má bínú.
You are welcome. The floor is yours.
Ok ma. Ṣé ẹ rí ọ̀rọ̀ Portable àbí Portable? Àìníyá kọ́lọ́ máa pa wá fáwọn àwọn ọmọ wa.
Àmín.
Àìníyá Portable ó fìyà jẹ Portable tó pọ̀. Bóyá tó bá dẹ̀ níyà náà, bóyá ayé ò bá máa ní lọ síwájú. Bóyá àìníyá ẹ̀ náà òun ló fi ìyà jẹ, nítorí kí ni ọmọ yẹn máa ń gbogbo àwọn ìwà tó ń hù, àwọn torí nǹkan míì tí ò yẹ kó bú èébú, ọ̀rọ̀ míì tí ò yẹ kó sọ, ẹnu yìí ẹbọ ni, gẹ́gẹ́ bí dáàdì ṣe sọ nísìn. Ẹbọ ńlá lẹ́nu. Èèyàn míì gan máa ń gbèjà, yóò tún bó nítàn. Kò ní olùkọ́ kankan kankan kankan.
Kò lẹ́kọ̀ọ́.
Níyàn kan tí
Ẹ̀rí bó ṣe wá drag bàbá tó bí lọ́mọ.
Ẹ̀hẹ́n, kò ní ẹ̀kọ́ kankan, ẹ̀kọ́ díẹ̀ báyìí kò ní láti ìgbà tó òun àti ìyàwó Dami. Ẹ wo irú àwọn ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀, àwọn ọ̀rọ̀ burúkú burúkú. Bẹ́ẹ̀ ni ìyàwó tó ní sílé gan. Ẹ wo ìyàwó ìkànnú àwọn ìyàwó ẹ̀ tó ń bá òṣèré kan ṣeré, tí yẹn sọ pé, "À má hug mi o," kí Portable má wá drag, ó dé wá drag bàbá.
Ó padà drag Ọdúnládé.
Bẹ́ẹ̀ ni, ó wá drag ẹni yẹn. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn fi ń ṣe ìjà. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn fi ń ṣe ìjà, ṣùgbọ́n nǹkan tó Òṣùpá sí yẹn, mo like Òṣùpá gan-an. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, tí wọ́n ń ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Kò yẹ kí Òṣùpá mú, nítorí Òṣùpá ojoojúmọ́ láìpẹ́ yìí, kò tí ì pẹ́ tí Òṣùpá bú Wàsíù, tó ní àgbàlagbà tó bá so
Àgbàdo yangan mọ́dì.
Àgbàdo yangan mọ́dì yóò ráyè.
Ọmọ kékeré máa rí fín, bẹ́ẹ̀ ni.
Ok, gbogbo àwọn yẹn, gbogbo ara àwọn ẹni tó ń bá wí, orin Òṣùpá kan, orin kan, èébú méjì ni.
Bẹ́ẹ̀ ni.
Láti ìgbà tó ti kọrin, orin ẹyọ kan, èébú méjì ni.
Ẹ káàbọ̀, bàbá mi.
Tó bá fẹ́ kọ́ èébú, ìwọ ló máa gbọ́ orin Òṣùpá.
Bẹ́ẹ̀ ni.
Láti ìgbà táwa wà kékeré, tẹ bá fẹ́ bú èébú, orin Òṣùpá lẹ máa fi bú èébú. Ok, kí ló dé tó ń wá lọ mú ọmọ yẹn? Àìmọye àwọn olórin, ṣebí nǹkan tí wọ́n máa ń ṣe nìyẹn, ṣebí èébú ni wọ́n fi ń gòkè. Ṣebí kí wọ́n máa búra wọn ni wọ́n fi ń gòkè. Tí wọ́n bá tí búra wọn, wọn ò ní dá wọn mọ̀. Ṣé irọ́ ni mo pa ni?
Àìparọ́.
Ṣebí ìjà ni lójoojúmọ́. Barrister àti
Kollington.
Kollington. Ẹ wo ọdún, eye ọdún tí wọ́n fi búra wọn, ìjọ wo la gbọ́ pé wọ́n búra wọn lọ ilé ẹjọ́ rí?
Wọn gbéra wọn délé ẹjọ́.
Yẹ kó Òṣùpá mú Portable. Ó yẹ kíyàn míì kan ó mú Portable, kí wọ́n sọ pé kí wọ́n kọ́ ọlọ́gbọ́n. Yes, èmi gbà. Ṣùgbọ́n pé Òṣùpá ló mú nǹkan tí wọ́n náà ń ṣe ni nǹkan tá a jọ ń ṣe, gbogbo tí ẹjọ́ ń ṣe, gbogbo ara yín ni tẹ́ mọ̀ pé nǹkan tèmi ń ṣe nǹkan ni òun ni Portable wá ṣe. Kí ló dé tí o lọ mú ọmọ yẹn? Kí ló mú fún? Mímú tó mú yìí gan fóun gan lọ.
Ẹ jọ̀ọ́, mo ti wọlé o, tẹ́ bá fẹ́ kí n dá sí o.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n madam yẹn sọ̀rọ̀ tán.
Ok, tí mummy wa tí ń bá ṣe nǹkan nísìn, tí èèyàn 20 bá ń comment tó ń bú mi, bóyá èèyàn 10 péré ló ń bú ọmọ yẹn gbà tó mú, ṣé mi ní mọ̀ pé nǹkan tí mo ṣe yìí ò dáa ni?
Gbé mú fídíò yẹn wá, jẹ́ kí n fi hàn.
Ìyẹn wá lọ.
Ara ẹ̀kọ́ kan tó kọ́ bọ̀ nìyẹn. Wọ́n ti ẹ wo Portable ti fa irun kọ́lọ́kọ́lọ́ tó wà lórí ẹ̀. Ẹ̀kọ́ kan tó mú bọ̀ lọ́rin nìyẹn. Wọ́n kọ́kọ́ fá, ẹ wò ó nà. Báwo mo tiẹ̀ ṣe fẹ́ fi hàn yín báyìí?
Nǹkan tí mo tún fẹ́ sọ ní àyè yẹn, kí ló dé tó jẹ́ pé tó bá fẹ́ múyàn,
Ara ẹ̀kọ́ kan nìyẹn tó mú bọ̀.
Mi mọ fi Nàìjíríà torí èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ará Benin ni mí.
Ó dẹ̀ fine. Sọfẹ́dọ́.
Dọ́sọ̀ ẹ ti sọ̀rẹ́dẹ̀ ẹ ti lọ sí Togo.
Togo. Togo ni.
Sọ̀rẹ́dẹ̀ ẹ ti lọ sí Togo. Ok, èmi tí mò ń sọ̀rọ̀, ará Bàrìbá ni mí. Ọmọ Bàrìbá ni mí, bẹ̀tẹ̀ ọmọ Benin ni mí. Ok, Nàìjíríà ni mo gbé, Ìbàdàn ni mo gbé dàgbà. Ok, tí wọ́n bá fẹ́ mú yàn tẹ́lẹ̀, ńgbà tá a fi wà lé, tí mo fi wà nìbàdàn tèmi mọ̀ o, tí wọ́n bá fẹ́ mú yàn nísìn, bóyá mo wà lọ́jọ́ ọjọ́ làwa gbé, police station tó wà lọ́jọ́ ló máa wá mú mi o, wọn ò ní kúrò ní Ṣàngó wá mú mi. Nǹkan táwa mọ̀ nìyẹn, torí express làwa gbé dàgbà, ọmọ express ni wá. Ibi tẹ express tẹ ń wòye táwọn Haúsá pọ̀ síbẹ̀ yẹn, bẹ̀ là ń gbé. Kẹmọ̀ pé wọn pátá làwa náà.
Tọ́.
Tí wọ́n bá fẹ́ mú mi nísìn, mi lè parọ́, tí wọ́n bá fẹ́ mú mi nísìn, ọjọ́ ló ti wọ́n ti máa mú mi. Tí n bá ṣẹ̀yàn tó wà ní Ṣàngó, ọjọ́ ló ti máa wá mú mi. Kò ní mú mi ní, kò ní kúrò ní ọlọ́pàá Ṣàngó ní wá mú mi. Ìgbà yẹn bẹ́ẹ̀ mi ṣe mọ gbogbo nǹkan létòlétò nìyẹn. Wọ́n ní police station tó wà ní ẹ̀gbẹ́ ibi tí ẹni yẹn ń gbé nìkẹ́. Kí ló dé nísìn, èèyàn máa kúrò lódìdí Ìlọrin lọ múyàn ní Ṣàngó.
Ní Ṣàngó.
Èèyàn máa kúrò lódìdí Ìlọrin lọ
Wọ́n dẹ̀ gbé lọ kóòtù níjọ́ kejì gbìm.
Níjọ́ kejì. Èèyàn máa kúrò ní odidi. Ìgbà tí wọ́n mú Yèyé Mẹ̀sán náà, bí wọ́n ṣe mú yẹn, mo kàn ń wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Àwọn kan wà, àwọn yẹn ó dàbí pé wọ́n ní kí lorúkọ ẹ̀ ni wọ́n máa ń lò ìjọ náà. Wọ́n á tún gbónítọ̀ lọ sí kóòtù, torí mò ń gbọ́ kan lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n mú ọmọ arẹwà kan.
A sì ń bọ̀ ńbẹ̀, a sì ń bọ̀ ńbẹ̀.
Ẹ sì ń bọ̀ bí àbí?
Abẹ́ẹ̀ ni, mo sì ń bọ̀ ńbẹ̀. Ẹ ṣáà ẹ já mú lẹ́yọ kọ̀ọ̀kan, mo sì ń bọ̀ ńbẹ̀.
Ok, tí wọ́n á mú onítọ̀hún, wọ́n á dẹ̀ gbé lọ sílùú kan, wọ́n á dẹ̀ gbé lọ. Àwọn yẹn tí wọ́n ní ijọ́ yẹn gan, wọ́n á gbé aago 8 alẹ́, wọ́n á dẹ̀ gbéyàn lọ Kóòtù wọn ní aago 8 alẹ́.
Court.
Bó ni wọ́n ṣe ń ṣe kò yé mi. Bó ni wọ́n ṣe ń ṣe kò ṣé Nàìjíríà ti wá dà báwọn? Kò yéèyàn, kó lọ ṣàánú wa.
Àmín.
Ok, Saidi, ìgbà tí a rí Saidi pẹ̀lú Saidi, kí ni wọ́n pè ó lórúkọ ara wọn ni wọ́n. Ẹni tí wọ́n ní ó yìnbọn fún yàn tá a dẹ̀ rí tí gbogbo èmi ò bá bìlíìfù o. Ìgbà tí Yèyé Mẹ̀sán sọ, mo ń rò pé ṣètò tọ́ ni, àfi ìgbà tí wọ́n ń fi àwọn sọ̀rọ̀ pé Yèyé Mẹ̀sán ọ̀rọ̀ tí wọ́n wá máa fi gbogbo nǹkan hàn ni. Kò sẹ́rí, kò sọ̀rọ̀ ni.
Kò sẹ́rí, kò sọ̀rọ̀ ni.
Ìgbà tí wọ́n Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo láìkè ọmọbìnrin yẹn sí nìyẹn. Kò sí ẹ̀rí, kò sọ̀rọ̀ ni. Mo wá ńgbà tí mo wá ń wo kíní ẹ̀, mo wá rò pé, ah, ah, ẹni tó ń kígbe ọkọ òun, ọkọ òun kó ń bó lóbìnrin yẹn wà lẹ́nìí.
Àbí?
Obìnrin tí ń pariwo ọkọ mi, ọkọ mi, ọkọ mi yẹn.
Wọ́n gbọ́kọ mi, Wọ́n gbọ́kọ mi.
Níbo lobìnrin yẹn wà? Wọ́n fìbọn fáwọn èèyàn kan lẹ́sẹ̀. Kó tiẹ̀ wá ọ̀rọ̀ Nàìjíríà yé èèyàn mọ́, ọkọ lọ dákun kó ṣàánú wa o. A tún wá rí Saheed pẹ̀lú àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Èmi ń ro nǹkan kan ò, kọ́ lọ dáríjì mi, kọ́ lọ dáríjì mi. Ṣé kìí ṣe kinní tí wọ́n ṣe yẹn? Ṣé kìí ṣe kóòtù kan ni wọ́n? Kọ́ lọ dáríjì mi o, kọ́ lọ
Fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n sọrú èèyàn tí ó jẹ́. Ọmọ gidi kì í hùwà kíwà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ìyá mi.
Ṣé kìí ṣe kóòtù kan ni wọ́n? A tún wá rí àwọn Fọlá àbí kí ni wọ́n ń pe ọmọbìnrin yẹn.
Ìyábọ̀.
Wọ́n ní 10 acre, wọ́n náà wọ́n fún ní 10 acre. Mo ní 10 acre bí mo ní Acre.
Kó máa ambassador.
Kì í ṣe plot o, acre ni wọ́n sọ o. Mo ní, ah, acre bí ibo tó fẹ́ tà ni àbí ó fẹ́ àbí kí lòun náà fẹ́ fi ṣe?
Ambassador ni ó náà máa ṣe ọ́fíìsì fún kó lọ́ọ́ máa tà á.
Ok.
Àárín nǹkan kan.
Lórí irọ́.
Wọ́n ní 10 acre tí wọ́n fún yẹn, ṣé wọ́n fún ní, àwa ègún máa sọ pé cadeau, ṣé wọ́n fún ní cadeau ni àbí wọ́n fún ní ibo àbí gift àbí irú kí ni 10 acre?
Ambassador ni ó máa lọ tún ta ni wọ́n kò ta.
Yóò máa lọ tún ta. Ok, mo ti wá dé, mo ti pèèyàn kan ní ẹni yẹn wá sọ mi pé ó fẹ́ tún ta ní pé irọ́ ní pé ọmọ yìí ò lè talẹ̀.
Níbo ló ti fẹ́ ta? Ẹni tó ta brat, ẹni tí ò rí brat, brat mélòó lẹ́yìn ti rà lọ́wọ́ rẹ̀?
Ọmọ èmi, kí ni mo fẹ́ fi bra sí? Ìlú tí mò ń gbé gan, bra wọ̀pọ̀ bẹ̀.
Wọ́n fún ní mọ́tò ọ̀fẹ́, ilé scam, mọ́tò scam, owó tán dá scam.
Gbogbo àwọn yẹn pátá, nítorí mo rí ibì kan tí wọ́n fi ọkọ̀ tí wọ́n fi ṣe báyìí.
Wọ́n wá fi ń ṣọmọ ayò, eré náà fọmọ ayò ṣe.
Lórí
Àgbàlagbà for that.
Ayé mi, ọlọ́kọ̀ mélòó ló fẹ́ lò?
Ibi tí mo wà lódìdí Amẹ́ríkà gan, ẹsẹ̀ ni mo fi bọ́ọ̀sì ni mo ń gbé. Kí ọkọ̀ mélòó ló fẹ́ lò? Kí ló ń sọ náà? Pé kí ọ̀rọ̀ ọkọ̀ fóònù wa ní àṣẹ bí wọ́n rọ̀ ọkọ̀ kan fún láìpẹ́ yìí. Ìgbà bá ilẹ̀ tó lọkọ̀ tí wọ́n rà fún kò tí ì gbó, mélòó ló fẹ́ lò? Ibo ló fẹ́ máa páàkì sí? Agbọ́ pé ó kọ́lé àrílé.
Ẹ wo, ẹ jẹ́ fọ̀rọ̀ tọmọ tìyẹ lẹ́ẹ̀bẹ̀, ẹ jẹ́ àsọ̀rọ̀ ti gidi ìyẹn tiẹ̀ ti bá ó ti ibi tó
Kọ́ lọ dákun, kó dákun, kó bá kó wọlé àwa ìyá tá à ń sọ̀rọ̀ lẹ́nu, torí ìyá lèmi náà, ìyá ni dá mọ́ mi wá tó ó ní ètò yìí. Kọ́ lọ dákun, kó wọlá gbogbo ìyá tó bá jẹ́ èèyàn kan ló wà níbi kan tó ń torí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ ológo bẹ́ẹ̀, wọ́n ní àwọn ìdààmú tiwọn.
Ìwà Portable kò lẹ́kọ̀ọ́.
Ṣe rí yàtọ̀ sí pé kò lẹ́kọ̀ọ́, ṣe rí Ṣe rí nǹkan tí
Kò sẹ́ni tó ń dààmú ẹ̀.
Ó má sọ bẹ́ẹ̀ o.
No, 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 ọmọdé, ẹjọ́ ọmọdé wà lára ẹ̀. Ṣó ti yé yín sìn? Number one, number two, number one, ẹ jẹ́ n kọ́kọ́ sọ number one. Portable ògbélé dàgbà. Ẹ rántí nǹkan story Portable, ẹ lọ rántí story Portable dáadáa. Ṣó ti yé yín sìn? Portable, ọmọ street ni Portable, ọmọ street inú ẹwọ rough life ló gbé dàgbà. Ẹ rántí ìgbà tán mú tán lọ set ẹ̀ up, tán ló jí fóònù, tán já sí òwò, tán ló jọ̀kadà. So ojú ẹ ti rí oríṣi ohun kan láti le fúnra ẹ̀ láti àti pé ó join cult. Ṣó ti yé yín sìn? So òun láti le, he have to be strong for himself, he have to be strong for himself. Bóyá àwọn ọmọ, bóyá ẹjọ́ òṣì tán ní kó máa rò kí nǹkan má ti ṣẹlẹ̀, ó ti wọ studio, ó ti bú èbú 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 tiẹ̀ ju gan ti Saheed. Saheed omi èbúbú tó Portable. Portable ń bú yan, ẹ gbàgbé ẹ̀.
Eléyìí tí wọ́n
Olè yóò máa bú ẹ, máa dárúkọ ẹni kò sòwe, kò fọwé bú yàn. Òṣùpá náà ti bú náà, Òṣùpá náà ti ṣe record fún náà, àwọn yóò sọ̀rọ̀ pa yẹn náà. Ẹ bó Òṣùpá náà bú nígbà tóun àti Pẹ́là tó gbé Pẹ́là kẹrin, ó gbé Pẹ́là sẹ́gbẹ̀ẹ́ tó ń sọ, tó fi Pẹ́là tó fi yẹ ẹ, ta ló ń bá wí? Àgbáyà nínà ó. Ah, ah.
Ok, ó tún sọ.
Téèyàn bá ti bú ẹ lórí kinní, tó bá ti dá lóhùn, ó náà ó ti sọ fún náà, ó ní ẹ̀gbọ́n, ó ní mo jù sí yín ni, ẹ dẹ̀ ti dáhùn, ẹ ti dáhùn yẹn, ti wọṣẹ́. Ọmọ àlè lọmọ Portable yẹn.
Ok, Òṣùpá sọ, ó tún sọ níbi kan ní kì í ṣe jàpá ló wà nù tòun, wípé ìkà ló kúnnú.
Ló kúnú ohun tòun àdá fún yín. Yeah. Ó tún ṣe kan.
Ó tún pé nǹkan tó máa fi dá lóhùn ni ó yẹ kó sọ pé orin ló kúnnú tòun, kì í ṣe jàpá.
Ìkà ni. Ó sọ nǹkan kan náà bí kan, ó ní wípé, ah, báwo ló ṣe kọrin yẹn o? Ó ní pé wọ́n máa ṣe kinní yẹn fún. Ó sọ nǹkan kan kankan, ó ti òun gan ti sọ so many things tó ti implicate ẹ̀, ìyẹn Saheed Òṣùpá fúnra ẹ̀. Bọ̀ àwọn èèyàn wá gullible, tó bá ti ń like èèyàn bá máa lọ ṣọ̀gùn ṣọ̀gùn ṣọ̀gọ̀ ṣọ̀gọ̀ ṣọ̀gùn báyìí ni wọ́n máa lọ ṣọ̀ṣọ̀ṣọ̀ báyìí ni. Oh, God bless you.
Wọ́n kìíní tó ẹ̀ àwọn kìíní tí wọ́n ń ṣe pẹ̀lú Yèyé Mọ̀sán yẹn, èmi rí pé ọ̀rọ̀ kan, ok, ọmọ kan tó lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ Yèyé Mẹ̀sán.
No fit wait tomorrow. Send your naira.
Ọmọ kan tó lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ Yèyé, tó lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ Lizzy Anjorin. Ọmọ yẹn sọ, ó ní ìgbà tóun lọ bẹ̀bẹ̀, ó ní gbogbo èèyàn ń bó òun, ó ní kí wọ́n wo ibi tí Portable délé nì, bóyá òun gan òun bá lọ́
Wọn bá gbé bẹ́ẹ̀ ni, tó dẹ̀ easy, tó rẹ́ fúnra ẹ̀ ló fẹsẹ̀ rìn lọ bá Lizzy nulẹ̀.
Ṣé kò dáa ju kó máa sá pamọ́ káàkiri, kó máa forí pamọ́ káàkiri? Ó jáde, kò invite èèyàn kankan, ó lọ fún rẹ̀ direct.
Ẹ ṣe gan.
Ó ní àwọn ó ṣe fídíò, torí mo rí ibi tó ṣe fídíò tó ní ẹ rí o, ẹnu lẹ̀kùn Yèyé Mẹ̀sán ni mo wà yìí, mo fẹ́ lọ bẹ̀bẹ̀. Èmi like nǹkan tọmọ yẹn ṣe o, mi follow ẹ̀ tẹ́lẹ̀, wàláì mo dẹ̀ follow ẹ̀ ńjọ́ yẹn. Mi follow ẹ̀ tẹ́lẹ̀, mo follow ẹ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ nípa ọ̀rọ̀ Portable yẹn. Ẹ má jẹ́ ká deviate because a ti ń jump around. Ó dà, ẹ ṣe gan ma.
Ẹ ṣeun o.
Ẹ jọ.
Ẹ ṣe.
Mr. Adédèjì ló sọ
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ jọ, èmi kàn fẹ́ sáré dá sí pápápá ni.
Ok, à ń gbọ́ yín.
Kì í ṣe nǹkan tí ó pọ̀ lọ títí.
All right, à ń gbọ́ yín.
Ìyá mú kí o gbolé.
You're welcome.
Ṣé bí nǹkan tèmi kàn rí sí lórí ọ̀rọ̀ Portable àti Saheed? Ṣé bí tí bá ní kí n wo ọ̀rọ̀ yẹn, wọ́n push Saheed ni. Kì í ṣe pé òun Saheed lọ́kàn láti decide pé
Mo ti sọ bẹ́ẹ̀ pé àwọn followers ẹ̀, God bless you.
Àwọn èèyàn náà ló máa push ẹ̀. Àwọn followers ẹ̀ ló máa push ẹ̀. Two, Tábà ní ká wo lọ ká wò ó bọ̀, kí ló fàjà wọn ṣebí? Tó lára orin tí Saheed ń kọ, ó mú bí méjì bí mélòó kan.
Network ibi Ẹyọ kan ló tiẹ̀ mú, kò mú méjì.
Ó kọ́ mọ́ orin ẹ̀, ó dàbí pé sì
Ìgbà ọ̀rọ̀ làǹdè ló dẹ̀ mú tó fi kọ́, tó fi ní èmi ọkùnrin mẹ́ta, èmi ọkùnrin lọ́dọ̀ ìyàwó mi, mò ń ṣojúṣe nínú ilé mi ò déédéé o, mi ò kan rú ẹ̀rí kọ́ lọ́ọ́ má bayọ̀ mi jẹ́ ni.
Èmi.
Network yẹn ò dáa o, àgbádùn yìí o.
Ọlọ́run fún lẹ́bùn tó jẹ́ pé tó bá lálàá, tó bá yí.
You are welcome, Dima.
Yeah, ṣé ẹ gbọ́ mi dáadáa sí?
Ó ń break, ẹ̀ ń break náà ni.
Yeah, ṣé ẹ gbọ́ mi dáadáa?
Àti ń gbọ́n sìn, àti ń gbọ́n sìn.
Ẹ máa ẹ mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀, máa ẹ ti gbọ́ dáadáa? Òkè mo lo Bluetooth tẹ́lẹ̀.
Oh, okay.
Ṣẹ́bi Ọlọ́run fún Saheed kò mọ ẹ̀bùn ẹ̀ ní. Ọlọ́run fún lẹ́bùn tó jẹ́ pé tó bá sùn, tó bá jí, tó bá lálàá, ó lè kọ orin látago 7 àárọ̀ títí dago 10 alẹ́. Ọlọ́run fún ní ẹ̀bùn yẹn, Ọlọ́run fún ní ẹ̀bùn yẹn. Bẹ́ẹ̀ tá bá dẹ̀ ní ká wá wò ó, tí even keep table méjì márùn mẹ́fà nínú orin yẹn, kí ni nǹkan tó wà? Níbo là ń lọ tá àkọ́kọ́ wọ̀ nílé ayé yìí?
Exactly, God bless you.
Níbo là ń lọ? Ẹfọ tábà tẹ̀ ní ká wá wò ó, dàbẹ̀ pé sì ká sọ pé ẹnìkan sì ká sọ pé lára àwọn orin tí Sunny Obey tí wọ́n máa ń kọ, kíyàn wá mú bí méjì, mẹ́ta, mẹ́rin, ṣé fípa àwọn yẹn máa jà ni?
Àbí?
Wọ́n lè já. Níbo nìyẹn lọ tí yàn kọ́kọ́ wọ̀ tó dẹ̀ á di pé Saheed náà wá ń jà, ó mú mi mi, ó wá mú mi mi, ó dẹ̀ á di pé bí a pé kiri, kí ni nǹkan tó wà ń bẹ? Tábà ní ká wọ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ bàbá àtọmọ ni. Kò tí ì yẹ kí Saheed gbégbèsè Tí ìyá ti rárá wà láìtàláì, kò tí ì yẹ.
tó tó yẹn.
Àwọn èèyàn ló push ẹ̀. Àní ìtàbádẹ̀ ní ká wá wò gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n máa ti bí sọ, nǹkan ṣẹlẹ̀ tá a ṣẹlẹ̀, ó ṣe wá jẹ́ pé Ìlọrin ni wọ́n gbé lọ. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní Èkó, Èkó ń bẹ̀, Ṣàngó ń bẹ̀ lọ, ẹ̀kan ti gbọ́ kan ti mú ọlọ́pàá. Ó wrong láti sọ pé láti Ìlọrin. Ìlọrin tí wọ́n dẹ̀ gbé lọ yẹn, àdúrà ní ká máa gbà fún, because ibi tí wọ́n gbé lọ yẹn àti nǹkan táwọn judge request fún, nǹkan tí ó ní agbára jù ní wípé kí wọ́n get chairman PMAN tí ó lè sign, tó dẹ̀ tó máa jẹ́ láti Ìlọrin. Wọ́n sọ pé láti Èkó, láti Ìlọrin.
Imagine.
Àdúrà ní kí èèyàn máa gbà sí ọ̀rọ̀.
Ntọ́ bá plan ò dáa rárá. Ìlú tẹ́ mọ̀ pé kò mọ̀yàn sí, Tẹ́ mọ̀ pé kò wọ́n like ẹ̀, ìlú tẹ́ tí wọ́n ti like ẹ̀ lè gbé lọ.
Wọ́n plan fún. Ibẹ̀ ló gbé lọ. Bàbá náà set up náà ṣe fún òun náà kẹ̀dẹ̀ kádẹ̀ ló mọ̀ ni, kò yẹ kó tẹ̀lé wọn. Èmi ò wá mọ bí wọ́n ṣe mú tó fi gba Ìlọrin lọ. Èmi ò mọ bí tó jẹ́ pé èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀. O ò mọ̀yàn kankan síbẹ̀, o ò mọ̀yàn kan, nǹkan ṣẹlẹ̀, o ò gbé lọ sí Lagos, wọn ò gbé lọ ságége, wọn ò gbé lọ sábúlẹ̀ Ẹ̀gbá, ó wá jẹ́ Ìlọrin lọ́hùn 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 lọ́hùn. Ah, bàbá ńlá set up ni o, kò dẹ̀ dáa. Èmi dẹ̀ mọ̀ pé Saheed ò lè.
Tí ò bá lọ, daddy wa, wọ́n á sọ pé àwọn ọlọ́pàá wa mú un, ó sá nǹkan kan, ó ń bá àwọn ọlọ́pàá, wọ́n á tún yí i mọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n á sọ bẹ́ẹ̀ lóòótọ́, but ó wrong.
Ẹ mọ ọ̀rọ̀ wọn ni wọ́n ní àwọn ọlọ́pàá wa mú un, ó bá àwọn ọlọ́pàá lágídí, ó na ọlọ́pàá, wọ́n á tún yí ọ̀rọ̀ míì mọ́ lẹ́sẹ̀ bó ṣe lọ yẹn ló
Aṣíwájú, wọ́n wá gbé ní o, wọ́n wá gbé tìbọn tìbọn tí bọ́ọ̀sì ní o.
Òun náà ni mò ń sọ pé bó ṣe lọ yẹn ló dáa.
Wọ́n wá gbé ní o, gbígbé gidi ní o.
A rí ìgbà tí wọ́n wá gbé e, a rí ìgbà tí wọ́n wá gbé e, inú ẹ̀wù kékeré kan báyìí ló tiẹ̀ wá ẹ̀wù.
Ó yẹ ẹ jẹ́ kí brother yẹn sọ̀rọ̀ tán ká ẹ.
So that ṣe wá rí gẹ́gẹ́ bí nǹkan tí èmi tí wá rí sọ́rọ̀ ẹ̀ ni pé ṣe bí ní ilé ayé yìí, tí wọ́n bá máa dìde ilé ayé, ibì kan ni wọ́n máa gbà dìde o. Ẹbí tẹ bá wò láyé ìgbà kan, Òbésèré, báwo ló ṣe dìde? Ṣebí orin àṣàkáṣà ni.
Ìsọkúsọ, bẹ́ẹ̀ ni.
Ìsọkúsọ ló fi dìde. Tó bá kó bá sọ ìsọkúsọ, kò ní dìde. Ọlọ́run ti kọ́ pé ọ̀nà báyìí ni wọ́n máa gbà dìde. Tẹ bá tún wá wo woman yìí náà tó máa ń pè ní Janet tó ń kọrin, ṣebí ìsọkúsọ ló fi dìde. Ìsọkúsọ tó kọ ló fi jẹ́ kí gbogbo ayé mọ̀ ọ́. So that ẹ má bu Portable. Ọ̀nà tí Ọlọ́run ti gbà tó ti sọ pé bá pé tó máa fi dìde tiẹ̀ nìyẹn.
Ó kàn jẹ́ pé tó bá kàn jẹ́ pé bó kàn ṣe wà, bó ṣe ń ṣe yẹn, kánú wá ní ẹnìkan tó jẹ́ pé tó bá gbígbèsè kí yẹn máa advice ẹ̀ ni, kò bá da díẹ̀ bẹ́ẹ̀ tó pé from the beginning, èèyàn tó bá dẹ̀ ti jẹ́ ọmọ street ṣe mọ̀, òun náà á fẹ́ ṣe pé akínní mi. Nǹkan tí mo kàn lè sọ nìyẹn. Eléyìí ò ń ṣe pé ọ̀rọ̀ pé bóyá pé even though kó tẹ̀ jẹ́ pé kí màmá ẹ̀ wà láyé, bó ṣe máa rí náà ni, kò má tà pé bá gba ètò pé màmá ò sí láyé àbí kinní kan kinní kan, no. No, ẹlòmíín wà láyé yìí tó jẹ́ pé ó máa ń gbọ́ wàhálà àtàjù abẹ́ sọ, tó bá close mọ́ ẹ, ó lè wọ ẹ létí. Nǹkan tí èmi kàn fi ìpè bóyá pé ní ojú tèmi ni ẹ̀bẹ̀ tẹ pẹ̀lú gbogbo ẹ̀ náà lọ́nà, Saheed kì í ṣe èèyàn kan tó yẹ pé kìíní wọ́n push ẹ̀ ni, wọ́n push ẹ̀ ni, because abáníkà èèyàn jẹ́jẹ́ ni máa Saheed yẹn, èèyàn jẹ́jẹ́ ni o. Mi ì kú mọ Portable rí, mi ì dẹ̀ mọ Saheed náà, akàn gbọ́ ọbẹ̀ tí wọ́n á ṣàkíyèsí pé láti fi gbọ́ bí láti ìgbà tí matter yìí ti ṣẹlẹ̀ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ platform tèmi ń wò, máa wà platform mi ní wọlé síbẹ̀, máa kọ́ máa dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì lórí platform, wọ́n kàn bí ìgbà tó jẹ́ pé wọ́n lè di gang pé kí wọ́n fìyà jẹ bọ̀bọ́ yẹn ni. Ẹlòmíì ń lo platform ẹ̀ wípé ó yá kí wọ́n fìyà jẹ bọ̀bọ́ yẹn. Ẹni tó bá ti sọ̀rọ̀ Portable báyìí, wọ́n máa gbé ẹni yẹn kó lórí, wọ́n máa gbé kó lórí platform ni. Àwọn kan wà ní ọjà orí TikTok kẹ́ẹ̀dẹ̀, ó pọ̀ gan, èrò pọ̀ gan nínú ẹ̀ gan bẹ̀tẹ̀ oníkàlùkù kan tó bá ti gbọ́rọ̀ Portable báyà, ẹni jẹ́ kó wọlé ni. Ó fẹ́ lè dàbẹ̀ pé lórí platform àwọn ẹlòmíì, èèyàn bíi 10, majority wọn kákọ̀ sí Saheed ni. Tí ò dẹ̀ yẹ, tí ò dẹ̀ yẹ rárá. Ibi tí bọ̀bọ̀ yẹn dẹ̀ délé ni, mélòó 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 pé kìíní ẹ náà wò ó sódà wọn bá ọ̀tẹ̀ máa sọ nìyẹn o, bí ọ̀rọ̀ mi ṣe jẹ́ ni àní sọ̀rọ̀ tán.
Thank you so much. God bless you. Ẹ ṣé gan ni. Bàbá mi Ṣógúnlẹ̀, brother tèmi nìkan, you are welcome on board. Ẹ kalẹ́. Ṣé ẹ wà ń bẹ̀, aṣíwájú?
Mo wà ń bẹ̀ bá.
Ẹ kalẹ́.
Ẹ mà kálẹ̀.
Ẹ kú 3 days, yes.
Ṣíṣù.
You are welcome on board.
Aṣíwájú tó kọ́ mọ̀.
Aṣíwájú, bàbá ọgbọ́n kan báyìí. Adéṣọlá, good evening, how are you?
Báwo lẹ́fìtì?
Bàbá ọgbọ́n gangan nìyẹn.
Madam Olúṣọlá Yusuf ló ń ṣe show ni.
Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run.
Ṣé mo pé mo kàn ya ní ìmẹ́ tó ṣe show?
Àṣẹ àwọn pé mi ni.
Àti bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sí ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀.
Really?
Àti pé kí níyẹn ò gbé ojú yín dáadáa.
Okay, ah, okay. Ẹ káàbọ̀.
Madam Olúṣọlá.
Naam.
Ẹ ra màá kú ètò bàbá Gàdáfì, mo kí í púpọ̀.
Ètò ní ẹ jàre, welcome my brother.
Yé ọmọ kọ́ ọmọ ọmọ játijàti pàpà náà. Á lọ ọmọ kọ́mọ, á lọ ọmọ tí ò lẹ́kọ̀ọ́.
Bó ṣe Portable nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, á lọ ọmọ tí ò lẹ́kọ̀ọ́, wọ́n ní ẹ aláàyí pé kò ní ìyòun làkọ́kọ́. Ṣó
Ẹyẹ tí ò
I was in my 40s nígbà tí ìyá mi jáde láyé. Ṣé ìyá wa dìídì ń pè wá jókòó? Má bu yàn, má bọ̀wọ̀ fàgbà, ẹ bẹ bọ̀wọ̀ fàgbà, ẹ lọ má jalè bó bá débi tó ti ń tajà jẹ. Ṣé bí nípa ìwà táwọn tó bí ẹ bá ń wù ló máa wà wò kọ́ṣe? Ṣóun nìkan náà bí ni?
Àbí?
Ẹ bá rí family ọ̀hún bọ̀bọ̀ yìí níjọ́ tó ń gbé wọn jáde, oh my goodness, tẹ bá ń gbọ́rọ̀ ẹnu àbúrò ẹ̀, àà, tẹ bá rí bàbá wọn, ẹ máa béèrè pé bó ni wọ́n ti jáde ni. Some mothers do have them. Àti Portable àti Òṣùpá, mi ò bẹ lọ́nkẹ́ tó ti wà lókè wálẹ̀.
Ó di pẹpẹ.
Sọ̀rọ̀ nítorí pé kálukú ó ní ọ̀nà tó ní kálukú máa fi là. Àmì èèyàn ń tẹ jẹ́jẹ́ ní ẹnu ìsìnlẹ̀ ara ẹ̀, kí ló ṣe é? Bàbá ti sọ̀rọ̀ tán sí ìràwọ̀ àgbáyé ni mí, celebrity ni mí, lájẹ́ má dà mí mọ́mọ́ tán ní. N tó máa gbé yìí.
Àwa dáràn kan.
Olówó ògùn dágbèje.
Olóhùn ògùn dá méjì. Àyálú ẹ̀ lónìí. Bàbá bàbá bàṣọ, mo gbé fún yín tán. Ah, èèyàn nìyẹn. Ṣe máa dà mí mọ́ máa tán ní abẹ́ ní dà? Could you imagine? Now Saheed Òṣùpá, ṣé ẹgbẹ́ ẹ ni? Ṣé no, ẹ jẹ́ ká dàálẹ̀ ká tún ṣá. Ó infringe copyright law. Mi ò rò pé àwọn èèyàn mọ̀ ń tán ń pè bẹ́ẹ̀.
Wọn kò sófin yẹn Nàìjíríà, wọn ò ní Nàìjíríà.
Ó ti wà o.
Ó ti wà, ok, good.
Ó ti wà o, ó ti wà, kódà wọ́n ti launch ẹ̀. Ó ti wà o. Now, kì í ṣe ipò bú mi, mi rò pé ó yé àwọn èèyàn. According to what the lawyer said, ó bú mi, mo bú ẹ, defamation of character ló gbé lọ fún, kì í ṣe pé ó bú mi, mo bú ẹ. Ó ṣẹ́rí, béèyàn bá ti mòfin, wàá mọ̀rọ̀ sọ. Òfin, béèyàn bá mọ òfin, wàá mọ̀rọ̀ sọ. Mo lè máa bú bàbá Gaddafi tí mi ò ní dárúkọ Má dẹ̀ máa sọ̀rọ̀ indirectly.
dárúkọ bẹ́ẹ̀ ni.
Madam Olúṣọlá, ẹ̀ dẹ̀ mọ̀ pé bàbá yẹn ni mò ń throw tantrum sí.
Bẹ́ẹ̀ ni.
This boy will làámú ẹ. Wo orin tó kọ fún copy tó kọ fún Bobrisky, ṣó yẹ kó mention orúkọ bọ̀bọ̀ yẹn? Bọ̀bọ̀ yẹn ó yẹ kí yẹn náà lè gbé lọ́lé ẹjọ́.
Ó di Bobrisky
Bó bá gbé lọ́lé ẹjọ́, àwọn èèyàn á ní, "Ah, he's a stupid boy to the core."
Ìdí ẹ̀bí Funfun pọ́n kan.
Ọlọ́run kó wálẹ̀ o ní ìbẹ́ lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kó dalẹ́kun àríṣe kan dú. Ọmọ tí yóò bá ti gbọ́n lé ìta
Ìta náà ti máa kọ́.
Now listen, wọ́n ní láàárọ̀ yìí, Saheed Òṣùpá was at the police station. Wọ́n ní Portable dọ̀bálẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Àwọn ọlọ́pàá náà bá fẹnu sí pé bàbá, ẹ jọ̀ọ́, ẹ foríjọ ọmọ yìí. Wọ́n ní Saheed Òṣùpá ní lá kó pàdé òun ní court ni. Yes, ẹni tó ní kó ṣe tó tó kọ̀ tí ò ṣe tó, òun ló padà ń ṣe tó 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 yìí. Ńjọ́ tó ń wá mu ẹ̀yin fans, àwọn fans yìí náà ni ẹ̀yin fans ni.
Saheed Òṣùpá ló ní ká wá fún mi láti Ìlọrin.
Saheed Òṣùpá ló ní kó wá mú mi, ẹ bá mi bẹ̀ Saheed Òṣùpá. Ṣó tán? Ṣó.